Hello everyone, welcome to Toyeen Talks. Welcome back to Toyeen Talks. To all our beautiful subscribers, we say thank you so much for staying with us. And if you're new here, we are happy to you find us. Please don't forget to like, subscribe, and it's on that notification bell so you will be notified for more upcoming videos.
Ṣe investigation. Ah, mi ìmọ̀ bí tí lọ́yà sáyé ó dẹ̀ ti mọ̀ pé òun ni ẹ ṣe gbégbèsè tó yẹ kẹ́ gbé by considering what was sent to me and the video. But unfortunately, àti ìwọ̀kọ́ gbégbèsè èmi náà tọ́lọ́ tẹ̀lé fẹ́ sùn mí 1 billion, mi tiẹ̀ padà rí pépà kankan, mi ìrẹ́jẹ̀ mi rómìnira, no Sikira, no Sikiru. Irú 1 billion yẹn sì tẹ́lẹ̀ mọ́kàn máa padà jẹ̀bi. Wọ́n á lè nìkan fún mi 1 billion, wọ́n á lè sọ gbogbo lọ́ọ̀yà mi àtàsìkò mi tó bá waste bọ̀ pé ẹ fẹ́ gbé mi lọ anywhere, mi ò ní ráyè yẹn. Mo ready. Anybody tó bá fẹ́ mi ṣe níbi tẹ́mi bá dé yìí, tẹ́mi ti mú sọ́wọ́ yìí o, anything anybody bá fẹ́ ṣe, ẹ bá bọ̀, torí at the end of the day, gbogbo apátánì tó ti ṣe pátákópa yẹn, gbogbo ẹ̀ yàtọ̀ sí pé ẹ bá ti waste time tèmi pẹ́ tí ẹ gbé mi lọ síbì kan, bó jẹ́ rọ́lẹ̀ pa lọ́bẹ̀, tí bá ti establish pé rọ́ ni, ẹ máa sanwó yẹn, ẹ sanwó damages. Èmi ò dẹ̀ ń gbọ́ sọ́ọ̀rì mọ́ tá a bá ti bẹ̀rẹ̀ yẹn. Ẹlẹ́ẹ̀kejì bẹ̀, whatever it is that they are doing, it's reasonable for that lawyer pẹ̀lú Wùnmí, tó bá jẹ́ pé lóòótọ́ Dàmọ́lá ni wọ́n rò pé ó ń bá mi sọ̀rọ̀, ọ̀tọ́ bìlì pé òun ló ń bá mi sọ̀rọ̀, despite the fact it's a lie. But if they can believe it, there should be Wunmi should be serving him court paper and then should be writing petition to not just Panti mi tẹ police tó fẹ́ kọ́ lọ, bóyá máa kọ́ lọ sọ́dọ̀ commissioner of police tó kọ́ lọ náà ni kọ́kọ́ lọ bẹ̀ again pé, "Sir, ẹ̀ tún bá wa gbé Dàmọ́lá yìí again ni o, ó tún parọ́ mọ́ mi," because I don't know why they will have access to the commissioner of police of Lagos State and they can write about impersonation. Wumi's lawyer cannot write to the same commissioner of police and say, "Sir, help us to arrest this same Damola, charge him to court that he lied against me and that he did this and he did that." I don't know why they didn't utilize that channel. I cannot even understand why they did not utilize the channel. If they have the means to get the attention of the CP to help Adura on impersonation, why is the lawyer who is also standing for Adura is not using the same channel to say, "We are writing our own petition too, that you lied against my client in your chat with your family," and then we see on that one too. But gbogbo ẹ̀, whether wọn like ẹ̀, ibikíbi tọ́ bá wọn kọ́ yàgbẹ́ kọ́ ya sósì, kò sí tí òórùn ò ní pa wọ́n díẹ̀ because wọ́n ti fọ́ ara wọn ṣera wọn. Àwa la gbọ́dọ̀ kásẹ̀ kúrò. If we lose it and we allow unnecessary talk, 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 bring this one down, owó jíjẹ àwa ni gbogbo àná làjọ máa gborí yẹn. And that is why all platforms, let's come together, let's be in unity, let's do all we can to say on this our platform, let's push from this angle. Even some platforms, they can even sponsor pé, okay, we might not give, don't give directly. Ẹni sọ pé ẹ yẹ kí platform wa owó yẹ, ẹ jẹ́ ká make sure pé if they want to come in to come and celebrate anywhere, kò ní sí èbúngbà yẹn. Ṣùgbọ́n this time, so many, if we allowed what they did then repeat now, they will still cut short this particular new lead. Tàbá ti gbà fún wọn ibi tó dẹ̀ fẹ́ lòdì owó àti obìnrin irú èmi mi ṣe wà nísìn, mo ti gbé level, mo ti gbé kọ́ mi ti ẹ̀wọ̀n bóyá ṣì wà ń bẹ̀ gan, mo ya maintain gbogbo àwọn tó ń send àwọn àgbádùn yìí sí mi, mo ya mọ́ wọn lójú. Gbogbo àwọn ẹ, when can I come and see you?" Èmi àní, "Can't you remember me?" Tí má bẹ̀rẹ̀ sí fi message hàn yín, mo ní àwọn wèrè, èmi lè fẹ́ kó bá èmi. Mo ṣe kí ni mo ya mo ibi gan mi tiẹ̀ dá ló má. Ok, yẹ sáré sẹ́nìkan sí yín sìn eléyìí rọ ni torí ẹ máa ń wò pé ọ̀ parọ́. Máa kọ̀ block part of the number. Ẹ wá wo páńpẹ́ tó ń dẹ fún mi o. Oníṣẹ́ mi ò rántí òun, mo rántí ẹ tì lájà. Mo kàn fẹ́ kẹ́ wo ni o, ẹ máa wò ó sí o, kẹ́ wá wòran o, kẹ́ wo bọ́lọ̀ ṣe kó mi yọ o. Èní eléyìí nìyí ni o, ó pọ̀ o lóríṣiríṣi bẹ́ẹ̀ o.
Mo ń bọ̀ o. Mo ti lẹ́yìn yẹn sí níbẹ̀ yẹn kẹ́ lè wo nǹkan tó à ń fèsì o. Páńpẹ́ ayé ni o, tí bá lọ rọ́ọ̀lù ọmọ amọ́ta mi lẹ̀ ni. Mo kàn fẹ́ nítorí wọ́n mọ̀ pé ara ẹni tó ń rán kọ́ lè rí wọ́n padà rí pé ah bọ́ ìpadà ká wa ṣá. Mo rẹ̀ kẹ́ mo wọ́n wọ̀n ni. Àwọn wèrè. Wọ́n rò bá àwọn ti wà pa àwọn ti perfect ẹ̀ pé màá rọ́ọ̀lù ṣá ni. Mo kọ̀ báyìí pé mo kọ̀ báyìí pé ayé ń ṣe yín, èmi lẹ fẹ́ kó bá. Ṣé mo ní kẹ́ lọ pààyàn ni? Àwọn lè mú anything jáde, wọ́n ti léèyàn pa ni o. So fẹ́ fi hàn yín sí ni. Ẹ lè rí. Ẹ wá wò ó ẹlẹ́dàá mọ́ sí mi lọ́rùn kò sùn. Tí ẹ̀yà rírọ àwọn ọmọ ẹ̀ tó sẹ́ndì gbogbo ṣẹ̀ṣẹ̀lẹ̀ ṣẹ́ríkà bẹ́ẹ̀ ẹ̀ríkà ṣẹ́rírí a ṣé mo bọ́ nọ́mbà tán ni? Mo kú o, mo kú o, mo fẹ́ bo nọ́mbà yẹn tán ni. Ẹ ti rí, ẹ ti rí, ẹ wò ẹ̀ka ìyápára mi. Ẹ kọ́kọ́ gbé yẹn kúrò. Ṣé ẹ gẹ́tì mi? Ṣé rí gbà mo ní mi ò mọ̀? Ẹ wá wo ìtọ́wá lùjù next. Páńpẹ́ ni o, torí páńpẹ́ ni mo yẹ. Ẹ rí tí máa lọ róòlù bẹ́yẹn. Ṣe rí trap kan téèyàn fèsì. Ṣe rí nǹkan téèyàn fèsì. Ó ní I can come to you once I get better. Kó lè look Ẹ pátákó kó lè look real kí lè rọ́ọ̀lù ni o.
Pátá pupa.
Tó lè má lọ jẹ́ òdòbòdòbò.
Ah.
Kẹ́lẹ̀ mọ́ ọ̀pọ̀ máa bẹ̀rẹ̀ sí wo kiri. This one is just recent o. I ní bóyá àdájọ́ àbí nínú ìṣá kó jẹ́ kiri yẹn fully. So that's what we this just this morning o. It's still this morning. So yeah. So that is what we go through. Àkọ́kọ́ báyìí pé ìwọ lọ. So people do not know what you go through, what we face. Kí Ọlọ́run bá kó ṣáà máa ṣe ìṣú ẹ̀ fún yàn. Eléyìí àti fẹ́ dé. We are almost rounding up. Mohbad is going to get justice very soon. But the most important thing is for us to keep ourselves together, trust the process. Gbogbo ìtọ́ ti ṣe lọ pẹ̀lú orúkọ gbogbo ìtí èmi náà ti lọ báwọn èèyàn deal with my personal self. When you bring your real self to deal with people, particularly when you are famous, it's bound to happen. Wọ́n máa alábọ́ máa yọwọ́ síbí, máa yọ síbí, wọ́n máa rí ẹbí ìgbà tó pé so bó ṣe ship nìyẹn. And it could be just you would decide, okay, yeah, let me just go plain and natural. Let me, and if you get yourself messed up. So Ẹ̀kọ́ tí wọ́n kọ̀kọ́ anybody ní pé if you're fighting for justice and you're dealing with the public, particularly if you have your fame or if you have it, don't go the route of ẹ jẹ́ kọ́ ni pé mo wà simple. Ẹ jẹ́ kọ́ bá lóun ṣakọ, jẹ́ kọ́ lóun ṣakọ. Tọ́ bá lóun ní ìgbéraga, ìgbéraga better ju kọ́ fi kọ́ rí ẹ kọ́ síyàn finish lọ. Don't come public and deal with people you don't know. Give them access to your number, this one, and then just to say that I'm very simple. Don't do it again. If I stand up and give a speech, or I'm in a seminar where there are human rights activists, and I'm talking there, you have to listen. Tí bá fẹ́ ní ìtí bá sọ pé okay, nǹkan báyìí o, má gbọ́. Tí bá fi gómìn jẹ fún ẹ, you must listen because I've been there. Mo ti ní first hand experience. I dealt with all those people, the likes of gbogbo ẹ, mo deal pẹ̀lú wọn with my natural self. Ìgbà tí mo fẹ́ mu omi lásán tó yẹ kí n ṣe báyìí pé, "Oh, do you want water?" "Oh no, I'm full." Òǹgbẹ́ dẹ̀ ń gbẹ mí. That's what I should have been doing. Kí òǹgbẹ́ máa gbẹ mí, "Do you want water?" "Oh, thank you so much. I just drank 2 litres of water before." Mi ì dẹ̀ mọ́ mi, òǹgbẹ́ dẹ̀ ń gbẹ mí, mo lè wá bọ́ sí kọ̀rọ̀ kí n lọ ra pure water five ó yìí pay. Ibi tí mo ti kàgbákò tó fi kọ́kọ́ fi rẹ́ mi lára nìyẹn ló fi jẹ́ pọ̀, nítorí pé resolve tèmi n tó wà lọ́kàn tèmi kò sí mo wọn tó ń kò mọ́ mi lẹ́sẹ̀ yẹn, kò jẹ́ kó weak mi. But people that loves Yomi Fabiyi, that have been supporting my brand for over 20 something years, they are feeling sad, like kí ló wá lè this is kí ló lè tó ìdẹ̀dẹ̀ sọ ẹ̀ sáyé change ẹ̀mẹ́ni lọ́wọ́ ẹni tó dé tó ti ń ṣe nǹkan tó dáta rí pókè this justice for Mohbad tuntun ní weight ẹ lórúkọ sólùkọ kan tó dúró ti crusade láti jọjọ yìí, ó sọ lórúkọ kan tó díke who is the biggest star in this stuff. Ó ti filẹ̀, kò sọ náà pa ẹ̀ mọ́. So at the end of the day, for me to now come and say, "Okay, let me come in and do my bit," and then all this one is coming through, it's like it's quite sad. So gbogbo kìíní yẹn wọ́n wáyé gbọ́dọ̀ àwọn yẹn lọ́wọ́ pẹ̀lú ẹ̀sìn, they will do their own stuff. Ẹ mọ̀ wọ́n mọ̀ bọ́ yẹn ṣe lọ, but it is what it is. I'm not regretting anything. I don't regret things I do. I only learn from my mistakes. I don't regret interfacing with people with my personal self. I don't regret it. So now that people are saying, bí mi lè adjust, mo adjust, mi ṣáà lọ káàkiri mọ́, kò ní ṣe pé bóyá anything wọ́n ṣàfowó lọ́mìí mi ìdẹ̀gbá. If I accept from Olórí Ẹbí, other platform will want to start donating, and it's like starting the same process again. Mo ṣe pé wọn mọ̀ pé ohun tí mo gbégún wọ̀ again yìí, ọ̀nà wà bẹ́ẹ̀. They are adults. Majority of these people are adults. They understand orí títì everybody wà. Wọ́n mọ̀ pé àwọn tó bá mi sọ̀rọ̀ yẹn natural òótọ́ ni. Àwọn orú àwọn lady kìnnì kan yẹn tó ń pè látọ̀lé yẹn, àwọn yẹn ló fẹ́ change ẹ̀ mọ́ wa lọ́wọ́, àti the other lady tó wà ní kìnnì tó ṣẹnu tọ̀kù bí òbò tó kó ti kọ́lẹ̀ tipẹ́ yẹn, wọ́n fẹ́ change òótọ́, wọ́n fẹ́ sọ̀rọ̀ lóòótọ́ mọ́ mi lọ́wọ́ mọ́ wa lọ́wọ́. Ṣùgbọ́n àwọn tó ń jẹ́ pé they are on the streets, àwọn tó nímọ̀, tó ní làákàyè, they know that this is a credible lead. Èmi dẹ̀ mo dẹ̀ láti ṣagídí pé èmi ò ẹ̀ lè sọ eléyìí ẹ̀bù mọ́ mi lọ́wọ́. Ẹ bá lọ gbé Samson kẹ bá kó kúrò ládùúrà kó bọ́ sí pé àdúrà ló bèbè sọ̀rọ̀, òun dẹ̀ máa takú sí. Ẹ bá lo ọlọ́pàá, kẹ lo sójà, kẹ lo gbá, kẹ lo gọ̀ǹbọ̀, àní mi ò kúrò lórí ẹ̀. Ohun tí crusade yìí nídìí nìyẹn, ẹni tó máa lè ṣagídí kọlẹ̀, tó máa sacrifice. So the fact that you don't think I'm only maintaining kò ṣàdúrà, kò ṣàdúrà ní àdúrà ni on social media, they set trap for me physically and I went there. I still maintain my stance. Kò ń ṣe kéré mi, kò ń ṣeré ọmọdé. That one is beyond ọ̀rọ̀ owó, because whether we all like it or not, ẹgbọ́n tí mo ẹ̀ tí ní kan white ìkarò white àbí lọ́pọ̀ yẹn, ó ní wọ́n, ó ní mo ti mọ̀ kọ́ máa arrest mi ní command ẹ lè wúrú. That means pé they want to twist the way of the law. That means pé ọ̀gọ̀bọ̀ ní kọ́kọ́ lọ́dẹ páńpẹ́lẹ̀ sí fún mi. Though èmi náà mọ̀ pé ibẹ̀ yẹn náà something terrible was have been planned down, though ó lè padà boomerang, but ó ní ẹ̀ lè sọ fáwọn these are people that pé they can use anybody to perpetrate the evil because they don't want their criminality to be exposed. Ṣé owó náà ló máa propel yẹn láti máa fèsì owó yẹn? Owó náà ló máa mú mi kí n gbé ọmọ mi lọ sí police command. Owó náà máa mú mi wọnú ibi tí mo kíní kan, ibi tí àwọn SARS ń lò ń gbà yẹn ni o. Ibẹ̀ làwọn special squad wà yẹn wà o, sáwọn SARS máa ti ń ṣe àwọn ìjákújákú yẹn. Ibẹ̀ ni mo wọ̀ lọ pẹ̀lú ọmọ mi. So at the end of the day, that kind of a sick person could still come out and say ó gbọ́ ọmọ ẹ̀ lọ, kò tiẹ̀ sí regard for ọmọ kékeré.
It's pure nonsense. Nígbà tí ọmọ mi bá lè save ní police station, bó ní kó ti wá save ọ̀gànbọ̀ tẹ́ pé ní wọ́n àyè ní save. So that means that Ọ̀gànbọ̀, if I had gone there truly, they would have done worse things. Ibẹ̀ ni wọ́n lady ẹni, this guy is a cost lady o. Ibẹ̀ lẹ́fẹ̀ tí èmi lọ kémi lọ bá tẹ̀ lọ́rọ̀ kò tó máa ṣẹlẹ̀. But let's be thankful to God. This is the time we need ourselves. Everybody come, ẹ ká gbé sọ́lẹ̀, let's come together in unity. Oh yeah, if anybody wants to, I'm not saying people, but yeah, platform they can raise, do whatever they want to do. Even some platforms, they can even do press release or they can even put publication, they can do anything. They can send people to radio stations. Kí lẹ wá fún àwa láti platform báyìí báyìí rí àwa, ẹ lè sanwó sí radio stations míì káwọn host, àwọn lára àwọn panelists yìí kọ́ lọ sọ̀rọ̀ lórí radio station yẹn. Ẹ bá ti pe producer àti presenter, tẹ bá gather change, tẹ mobilize wọn, wọ́n fún àwọn representative yẹn láàyè. They will say the same thing. We are still working towards the same goal, but ọ̀nà tá a máa gbà tó máa ti di pé àwọn kan máa tún wá wọlé sẹ́yìn láàrin táwọn yóò mọ̀, tó máa tún wá fi ẹ̀ máa enter mi, tó máa tún máa wọ́ orúkọ mi. Mo ti ṣe yẹn lọ, mo tún padà. Ọlọ́run sọ pé màá ṣe lọ, mi kọ́ṣẹ́ sọ́lọ̀ lọ́rùn. Normally on a good day, tí bá fẹ́ ṣakọni, mo lè wáyé pé ah, mo ṣe rí ọ̀rọ̀ DM yẹn tí ẹ ti bẹ̀rẹ̀ pẹ̀lú tó bẹ̀rẹ̀ yẹn, tí káàdì yẹn ti ṣe tó ṣe yẹn àti Bukky Jesse ni màá ti sáyé parẹ́ wọ́n á ní kí ní ẹ̀dá mi ẹ má wọ̀rí, mo yà kúrò lórí ẹ̀. That would have killed justice for Mohbad. So gbó wèrè tọ́jọ́ sí yẹn is to make, wọ́n fẹ́ da omi sí, wọ́n fẹ́ render useless. Nígbà tí èèyàn bá mú starch aṣọ yẹn tó lẹ́gẹ̀ẹ́, wọ́n á da omi sí ẹ̀ pé máa wálẹ̀ nípò aṣọ tó ti dúró pa tẹ́lẹ̀, kí wọ́n á da omi lu yẹn sáyẹn rárá, ṣé ló máa ṣe wọ̀ ọ́. So my decision to stand and say àná mi ò tẹ̀lé narrative tí wọ́n sọ yẹn, mi mọ ibi tí gbọ́dọ̀ mi ti dẹlẹ́rù tiẹ̀, ìwọ kọ́ lọ́sẹ̀ nìkan sí, mo kọ̀ sí ẹ̀ pẹ̀lú ẹni ní ìníwọ̀ ọlọ́sẹ̀ndẹ̀ sí wọn ní mo fún ẹ ní ìsọ fún yẹn nígbà kó mo fún ẹ. O sọ̀rọ̀ ẹ̀ nígbà tẹ́ kó wọ́n ni wọ́n sẹ̀ndẹ̀ sí, ìwọ ló lórí nǹkan tó sẹ̀ndì. Mo pé jọ irú àrífín wèrè wọlé lè because you open camera, mo dẹ̀ ti fún ẹ l'audience, mo wá sí page yẹn, o ti rò pé now I am desperate. Desperate for what? I'm only desperate for justice. Mi ẹ ní kankan gbogbo ẹ tí ní when I deliver on my mandate, àwọn tó máa ṣe mí lóore ó yàtọ̀ sí gbogbo ẹ̀yin tẹ̀ ń ṣe kàkàkiri. When my cause and my struggle is defined, ó ṣe tẹ̀ ń ṣe yìí. So at the end of the day, it's quite preposterous. We just have to continue to do what is right online and offline. Please, let's come together in unison. Here, we'll tell you updates when it is very crucial and germane. And trust me, you will get it live and direct. We're going to be going live on that day, on Wednesday. On this app, we're going to be going live.
There's two people behind you.
King's Entertainment, we called you the other time. Has he spoken? King's Entertainment. Okay. Beautiful mother, are you there?
Hello, yeah, Mr. Yomi.
Eh, ṣe wà?
Yeah, mo rí nǹkan kan lórí African TV ní àná. Mi mọ̀ bóyá ẹjọ́ ń ṣiṣẹ́ papọ̀ ni, and that move náà táwọn náà make, I think is a good move. Ṣé ń gbọ́ mi?
Ó yé mi.
Yeah, so mi mọ̀ bóyá ẹjọ́ sọwọ́ pọ̀, because it's a good move. Nígbà tí mo gbọ́ kí ni press conference táwọn náà tó ṣe tí mo rí ní orí Instagram lánàá, so well, sign pé nǹkan tó dáa ni, àti press conference náà tẹ́yìn náà fẹ́ ṣe náà is a good thing fún justice for Mohbad, so mo really appreciate it, yeah.
Yeah, first and foremost, whatever they are doing, are you saying? They are doing it on their own volition. You understand?
Okay.
They are doing it on their own, but it's a good one. Because naturally, what it would have been better if that is what they faced from the beginning, instead of criticizing or condemning my own move. You get me? So before they did their press conference, particularly that man was going from platform to platform condemning whatever I have done by notifying Panti. The same Panti yẹn náà làwọn náà padà wá kọ́ lọ.
Ló ti yẹ kọ́ mọ̀ sọ.
Yeah.
And he went on to deceive some people and say, ah, they will write petition, they could arrest Yomi for withholding information, which is wrong, wrongfully, setting me up for dragging. So ti yẹ kọ́ mọ̀ sọ, that's not the right way to go about it.
Ó yé mi.
I have written my petition.
Yes. Like actually.
I'm not meant to post it on my page, but because it's a public matter, I am obliged to post it. If I don't want to post it, I don't. And I post it, they saw that it was received. Then if you want to work or you want to support what I am doing, it's not that I'm working with him. If you want to support what I am doing or what came to me, I am saying it's better you what you maintain it that way. Say we support what Yomi Fabiyi is doing and we are in support with him. Not that you want to, we are Yomi Fabiyi can come and work with you. Gbogbo àwọn nǹkan ìdọ̀tí yẹn náà táwọn ń ṣiṣẹ́ irú àwọn yẹn, I don't know what he's trying to achieve, but at least they did the conference, which is okay by me. And I've been told, wọ́n ti pè mí láti pàǹtí pé they received additional petition based on what came to me that they want me to. I said no problem. I'll be available for them to see how we can go about it. But people should learn. Instead of trying to tear somebody down, they should learn to support the way they have. They just eventually did when they did the press conference, because èmi ò mọ̀ kọ́ fẹ́ ṣe press conference. I had to talk about press conference on the same subject matter. Do you understand? Before they decided to say, àwa táwa ní case gangan táwa fẹ́ ṣe press conference, àwọn náà fẹ́ ṣe tiwọn. But it's still good that they are doing what they are doing. Everybody have, everybody me mo me kàwá ṣe ọ̀rọ̀ sọ́ṣá, but I appreciate what they have done, and anybody that wants to also do can do. But the main press conference, sorry guys. Allow, hold on. Sorry. Ṣẹ̀ṣẹ̀ ń gbọ́ mi lọ. Are you there?
Yes, yeah. Mo ń gbọ́ yín. Mo ń gbọ́ yín sir.
The press conference that is pivotal to this will be coming up on Wednesday. What's your
Ó ti yé mi, ó ti yé mi.
On Wednesday, so that's just it. You understand?
Ó ti yé mi. Alright. So, ẹ ń sọ̀rọ̀ ń pa ṣé inducted ni àbí some me really me
Okay. Yeah, you want to be inducted as a senator?
Yes, but ẹ jẹ́ ẹ lè expatiate ẹ̀ fún mi kí n.
No, this is a human rights assembly. It's not a. This is not Yomi Fabiyi's page. It's a human rights assembly, just like you but this one is online. So when we begin to start deliberating on issues, àti bẹ̀rẹ̀ fully, àti ní principal officers. Now we are getting senators. All the principal officers are senators too, but they are now elected into leadership position nínú senate wa bí.
Yeah. Téèyàn bá jẹ́ senate, is it every time náà lèèyàn gbọ́dọ̀ máa wà online, because torí iṣẹ́ téèyàn náà ń ṣe?
No, No.
Okay.
No flag. Your life is flagged for personal information, digital violation of results in why. Why are they flagging it? Wọ́n náà flag live yẹn. Wọ́n náà flag live.
Ṣé ti tèmi àbí?
Mi ò bóyá títí ní ó dà pẹ́ yìí ni o, àbí mi ò bóyá kẹ́kọ̀ọ́.
Èmi kẹ̀.
Ṣé ẹ̀yin rí message yẹn lọ́dọ̀ yín?
No, mi ì rí message o.
Wọ́n send message pé your life is this flag for repeated. I don't know what they're doing. Ẹ bá mi power tap ẹ jọ̀ọ́.
Yeah, let's power tap now. Like yẹn ti kéré jù náà ló fà á.
Wọ́n tún ti gbé wá again.
Yeah, àwọn èèyàn power tap ni. Please, let's power tap. Let's take the light to 100K.
Okay.
Please, let's power tap. Let's do power tap, please. If you know you are here on this show and you like what Mr. Yomi is talking about.
Let me submit feedback.
Yeah, àwọn èèyàn power tap ni. Ẹ wo how many hours ẹ ti bẹ̀rẹ̀? Ó 141. Ọdún fà á nìyẹn. Wọ́n rò pé ghost ló ń bá sọ̀rọ̀.
Ṣé kí n sign out sí ni?
No, ẹ má sign out. Tẹ́ bá ti power tap, àwọn ò ní gbé wá mọ́.
Ẹ bá ti gbé tí live yẹn bá ti increase, tó bá ti ẹ̀ wọ 60K or
Ẹ jọ, ẹ tá a bá fẹ́ power tap, mi ì mọ ibi tó ti power tap o.
Ẹ kàn click lójú Mr. Yomi bí ọwọ́ wọn yẹn, ẹ máa click lórí ọwọ́ wọn. Ẹ máa click ẹ orí ọwọ́
Ok, bí ọwọ́ wọn.
Ẹ má yẹ káwọn ọmọ yẹn sọ̀rọ̀ sínú ẹ̀ again.
wọn yẹn.
Ó yẹ kó wọn ọmọ kékeré tó ń gbọ́ yẹn ni. Ẹ mute mic yín. I think
Yeah, ẹ jọ, ẹ click lórí ọwọ́ wọn, ẹ click, ẹ jọ, ẹ já gbé dé 100K. Ẹ bá gbé dé 100K ń sìn, ẹ máa rí kíní ẹ máa stop.
Àwọn ọmọ kékeré yẹn ni very, they thought the children are speaking there.
Yeah.
Ẹni tó bá ti láwọn ọmọ kékeré lára there, please don't on your microphone, please. Children are very sensitive. And please let's power tap so that they can know we are kì í ṣe ghost. Ẹ send the gift náà kọ́ lè mọ̀ pé wọ́n máa ń sọ̀rọ̀ pa gift yẹn náà. TikTok ìbò yẹn da tó òun náà ní lọ́ọ̀sì pọ̀ gan bẹ́ẹ̀ wọ́n á gbé hàn. Nǹkan tí mo fẹ́ bá ṣe.
Yeah, wọ́n ní route tó pọ̀, wọn route wọn ti pọ̀ jù.
But it's a good one. It's allow people to express themselves. Ẹ máa follow rules wọn náà ni. Ẹ máa fẹ́ enjoy it, you have to follow their rules. Gbogbo òlu ló lófin. All right. Okay, Tani ti sọ̀rọ̀. Okay, Kid Boss. Senator Kid Boss, welcome on board.
Yes, boss. Good evening.
How are you doing?
I'm very well, thank you.
Yeah, Mr. Yomi, ẹ tí induct me.
I just joined. Sir?
Oh, let me induct. Ẹ bá yẹ káwọn ọmọ yẹn sọ̀rọ̀ sí. Ẹ bá yẹ káwọn ọmọ yẹn ké sínú ọ̀rọ̀ yẹn o. Ṣáwọn ọmọ yẹn ò sí bẹ́ẹ̀. Let me induct you, Senator Kings Entertainment. This is your induction. You can screen record this so that you can have evidence of your induction. You can screen record this. This is your induction as a senator of Human Rights Assembly on this platform, on this network. This is your induction. Welcome, welcome on board. You're now a senator of Break the Silence Human Rights Assembly. You're now a distinguished senator, and you shall so be addressed anytime you are making your submission. You have right to vote, you have right to be voted for, and you have right to get our full support on any public human rights matter that concerns you. You're welcome on board, my brother. Thank you so much. All right, Senator Kidboss, let's have you.
Yeah, mo ṣe dé mi, n kò pẹ́ tí mo join yín, I've been busy. So I'll just be here listening.
Oh, okay, then. Thank you so much, Senator.
All right, boss.
All right. I don't know if Beautiful Mom is now ready before we close the curtain on this particular. Beautiful Mom, are you there? All right. Elijah. Elijah, are you there? Is Elijah there? Okay. Ronick. Ronick, are you there? Or is Elijah about to talk? Okay, Ronick, are you there? Your time starts now, Ronick. All right, Akinyemi, are you there? Akinyemi Rachel. Akinyemi Rachel. Akinyemi Rachel. Ṣé èèyàn ń gbọ́ mi ṣá?
Yes, clearly. I can hear you. I can hear you clearly.
Ẹ gbọ́ àwọn táwa pè, ta ló gbé wọn wá sókè tá a lè gbọ́ wọn sọ̀rọ̀?
No, èmi náà ń gbọ́ yín o.
I don't know. They are still wọ́n mute ara wọn ni.
Àmì
Ẹ gbé wọn bọ́lẹ̀. Àwọn ti pè ọ́, ṣé ẹ má sọ bí ti tàwa kùkù ní pópó àlàyé ló ń dáhùn. Ẹ gbé wọn bọ́lẹ̀, àwọn èèyàn request pọ̀ nsàlẹ̀.
Okay.
Gbá àwọn yẹn bọ́lẹ̀ kẹ gbá àwọn yẹn.
Yeah, brother, ẹ kálẹ́.